Ẹ kú dédé ìwòyí o, nílé, lóko àti lẹ́yìn odi. Ní gbogbo ibikíbi tẹ bá ti ń gbóhùn wa. Àwa náà tún ni àwa akọ́mọlédè Yorùbá, Aduks Yorùbá Tutorial tàbí Aduks Akọ́mọlédè Yorùbá. Ètò wa, ètò yín òun la tún gbé dé lénìí. Lesson 16 la dé o, ẹ̀kọ́ 16. Èyí tá title wa tèní sì ni three four syllable words, èyí tó jẹ́ àwọn ọ̀rọ̀ onígbólóhùn mẹ́ta àti mẹ́rin. Òun la gbé wá fún yín lénìí. Àkọ́kọ́, number one, òṣùpá. Ó ṣ ù p à, moon. Number two, ìràwọ̀. Í r à w ọ̀, star. Ọmọdé. Ọ m ọ d e, kid. Number three. Number four, A w ò r a n, àwòrán. Àwòrán. A w ò r a n, picture. Number five, àgùntàn. A g ù t a n, ram. Àgùntàn. Number six, ẹlẹ́dẹ̀. Ẹ l ẹ d ẹ̀, ẹlẹ́dẹ̀, pig. Number seven, àkọ́kọ́. A k ọ̀ k ọ̀, first. Number eight, ẹ̀kejì. Ẹ̀kejì. Ẹ k è j ì, second. Ẹ̀kejì. Number nine, Ọ k u n r i n, ọkùnrin. A tún pè lẹ́ẹ̀kan sí i. Ọ k u n r i n, ọkùnrin, male or man. Number 10, ìkẹwàá. Ó bìnrin. Ó b ì r i n, obìnrin, woman. Number 11, aṣiṣẹ́, worker. Aṣiṣẹ́, worker. Iṣẹ́ is work. Aṣiṣẹ́, ẹni tí ó ń ṣe iṣẹ́, worker. Olùrà, buyer. Ó l ù r à, buyer. Number 13, bí mo ṣe ń pè fún yín ní kí ẹ fi mọ iye syllables tó jẹ́. Olùtà, olùtà. Ó l ù t à, seller. Number 14, aláàárù. Aláàárù. A l à r u, carrier man or woman. Olùkọ́, olùkọ́. Ó l ù k ọ̀, teacher. Àgbàdo, àgbàdo, corn. A g à d o, corn. Ṣé ẹ ti rí wípé two letter, two alphabet letter ní àgbà gbí? Two alphabet letter. A, G, B, ó wá jẹ́ gbà, gbì. Àgbàdo, corn. Agogo, agogo. A G O G O, bell. Watch, wristwatch, wall clock, anyone is bell. Ológbò. Ó l ò gb ò, ológbò, cat. Àwọn méjì tó wá wà nísàlẹ̀ yìí, 19 àti 20 tó jẹ́ 19 àti 20, jẹ́ four four syllable words ni wọ́n, gbólóhùn mẹ́rin mẹ́rin. Gbẹ́nàgbẹ́nà, gbẹ́nàgbẹ́nà. Gbí ẹ̀ ní à, gbí ẹ̀ ní à, gbẹ́nàgbẹ́nà, carpenter. Ìkejì, eléyìí, 20, lójoojúmọ́, lójoojúmọ́. Pé ojúmọ́ is day. Ojúmọ́ is day. O J O ní day. But if it has to be concurrent, it has to be Lójoojúmọ́. Lójoojúmọ́. L O J O J O M O, everyday, lójoojúmọ́. Ẹ jẹ́ ká pè wọ́n nísìnyí ká tó la ṣe tán. Òṣùpá, moon. Ìràwọ̀, star. Ọmọdé, kid. Àwòrán, àwòrán, picture. Àwòrán too. Let me say, Lucas can be àwòrán, but àmọ́ ṣá, a lè sọ yẹn níbí báyìí. Àwòrán, picture. Àgùntàn, ram. Ẹlẹ́dẹ̀, pig. Àkọ́kọ́, first. Ẹ̀kejì, second. Ọkùnrin, man, male. Obìnrin, woman, female. Àṣìṣẹ́, worker. Olùrà, buyer. Olùtà, seller. Aláàrù, carrier man or woman. Olùkọ́, teacher. Àgbàdo, corn. Agogo, bell, watch. Ológbò, cat. Gbẹ́nàgbẹ́nà, carpenter. Lójoojúmọ́, everyday. Bó ṣe jẹ́ nìyẹn o. Ẹ̀kọ́ 16, lesson 16. Ẹ jọ̀ọ́, a bẹ̀ yín ní gbogbo ẹ̀yin tẹ bá rí ètò wa yìí, ẹ bá wa share, kẹ bá wa like, kẹ bá wa like, ẹ nífẹ̀ẹ́ sí. Tẹ bá rí, tẹ bá dẹ̀ tún rí, ẹ bá wa share, ẹ bá wa pín fún àwọn èèyàn tó yẹ tọ́wọ́n náà nífẹ̀ẹ́ sí kí wọ́n mọ̀ nípa Yorùbá, kó lè kọ́, kó lè kà, kó dẹ̀ lè máa kà á, kó máa kọ́ àti láti máa sọ lẹ́nu. Ẹ jọ̀ọ́, a bẹ̀ yín ni. Kẹ́ dẹ̀ bá wa subscribe sí channel wa. Tẹ bá ti rí ibi tí wọ́n fi bell sí, ẹ bá wa tẹ ibẹ̀. Tẹ bá tẹ, níjọ́ mi tí a bá ti gbé ètò jáde, á wá sọ́dọ̀ yín fún àǹfààní yín ni. Kò ń ṣe pé àwa náà, kò ń ṣe pé a gbowó kankan lórí ẹ̀. Àfi ẹni tó bá nífẹ̀ẹ́ sí pé ó fẹ́ ká kọ́ òun lóhun àtàwà nìkan, ó lè kàn sí wa. Àmọ́ lórí eléyìí, à ń kọ́ fún yín kó lè yé yín láti ìpìlẹ̀, láti bẹ̀rẹ̀. Torí ẹ̀ la ṣe bẹ̀rẹ̀ látorí alphabet títí tí a fi ń gbé díẹ̀, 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 díẹ̀. Tẹ bá dẹ̀ ń gbé tẹ́ ń kà lójoojúmọ́, á máa mọ́ yín lára. Then tẹ bá ń ka nípa àwọn ọ̀rọ̀ oní sílébù yìí, ẹ máa kà, ẹ máa pè pẹ̀lú gbólóhùn, ẹ dẹ̀ máa gbọ́ bẹ́yìn náà ṣe ń pè, á máa yé yín. Á jú wa ṣe o. Ó tún dìgbà kan náà. Àti ríra, ẹ ṣé, a dúpẹ́, ó dàbọ̀.